رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní èyí tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
نحمد لله تعالى نعمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، وأدى الأمانة وشفت الجنة وبلغ الرسالة بالحق. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، إلى يوم القيامة. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run tí ó tún ṣàánú wa lónìí, tó tún jẹ́ kí ojú wa kó rí ọjọ́ òní. Ọlọ́run yìí náà ni ọba tí a dúpẹ́ fún, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Ọlọ́run ọba náà ló tún ṣàánú wa, tó fi Ramadan tó fi kẹ́ wa, tó ní kí oṣù náà máa jẹ́ oṣù aládìpẹ̀lẹ̀ ẹ̀san, oṣù tó jẹ́ pé bá a bá ṣe kékeré bẹ̀, ẹ̀san ńlá lágbà, oṣù tá yan nọ́fìlà tá gba ládàá ìrun ọ̀ranyàn, oṣù tá a ṣe ìrun ọ̀ranyàn ẹyọ kan tá gba ìmọ̀ye ládàá ìrun ọ̀ranyàn, oṣù tọ́lọ́run ti máa ń yí kádàrá padà, oṣù tọ́lọ́run sọ lórí burúkú dolóríire. Oṣù náà olómà wọlé wá bá wa, àmọ́ ó ń lọ díẹ̀ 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 díẹ̀. Níjọ́ wo la bẹ̀rẹ̀ náà? Èní ló pé odindi 20 ọjọ́. Tílẹ̀ bá ṣú lẹ́nìí, Ramadan ó di 20. Látijọ́ Àlàmísì day one tá a bẹ̀rẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ó di 20 tílẹ̀ bá ṣú lónìí. Bọ̀dá, àǹtí, mọ́mì wa, dádì wa, ṣé lóòótọ́ lẹ́yìn gbààwẹ̀ 20? Mọ́mì wa, ṣé kìí ṣe, ṣé lóòótọ́ ló jẹ́ pé èélà tẹ̀ ń ṣe nìkan ló jẹ́ káwẹ̀ yín dín? Ṣé ẹ̀ ń gbààwẹ̀ yìí bí òfin dádì wa? Bọ̀dá mi, àǹtí mi, ṣé ẹ tẹ̀ lófin inú àwẹ̀? Yàtọ̀ fún pé ẹ jẹun, sójú yín gbààwẹ̀, ṣẹ́nu yín gbààwẹ̀, ṣé tí yín gbààwẹ̀, ṣára yín gbààwẹ̀, ṣábẹ́ yín gbààwẹ̀? Gbogbo àwọn nǹkan yìí lọ́lọ́run fẹ́ kí a fi gbààwẹ̀. Ọlọ́run sì fẹ́ ká gbààwẹ̀ náà bí òfin. Gbogbo àwọn àṣẹ Ọlọ́run, bó bá ti rọ̀ wá lọ́rùn tó náà ní ká ṣe mú. Àwẹ̀ ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni bá a ti ṣàánú, bá a ti ná fáwọn èèyàn. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé nínú àwẹ̀ Ramadan kò lè ṣe oore, báwẹ̀ náà bá lọ tán, kò ní ṣe oore fáwọn èèyàn. A gbọ́dọ̀ kọ́ bá a ti ná fáwọn èèyàn láti inú Ramadan, tó fi jẹ́ pé ńgbà tí Ramadan náà bá lọ tán, á lè ṣàánú àwọn èèyàn tí ò rí jẹ rí mu.
Ẹ jẹ́ ká gbàwẹ̀ bí òfin, ká tẹ̀ láṣẹ Ọlọ́run, ká payọ̀ Ọlọ́run. Ẹ káàbọ̀ sínú oṣù alápọ̀nlé. Ètò kan ní lórí Bàbá Gbàgede Mọ̀ TV tá a gbé kalẹ̀ láti máa fi fún gbogbo mùsùlùmí ayé, láti máa fi fúnra wa ní ẹ̀bùn àti láti máa fi kọ́ra wa nípa ẹ̀kọ́ Islam. Ohun tí a bá wò nínú ẹ̀, ẹ̀kọ́ tá a bá gbọ́ nínú ẹ̀, èyí táwọn àáfàá tá a pè wá tí wọ́n ti kọ́ wa, àbí ìtawà náà ń gbọ́ nínú ìbéèrè tá a bá béèrè. Ẹ má jẹ́ ká kàn máa wo ètò yìí pé èmi náà fẹ́ gbẹ̀bùn, èmi náà fẹ́ gbẹ̀bùn rárá. Ẹ jẹ́ kí a máa wo àwọn ìbéèrè tá à ń béèrè yìí, àlàyé táwọn èèyàn ń ṣe, ẹ jẹ́ káwa náà tún fi kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ bá a ti kírun. Ẹ rí pa máa ń béèrè àwọn ìbéèrè irun ká lè fi kẹ́kọ̀ọ́ ni. Tí nǹkan bá ṣe báyìí, báwo la ṣe ṣe léyìí? Bí nǹkan bá ṣe báyìí, báwo la ṣe ṣe léyìí? A fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ká bá má ṣe mistake lórí irun mọ́ ni. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Ẹ má jẹ́ ká kàn wètò yìí bí ẹni pé èmi náà fẹ́ gbẹ̀bùn. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa níbẹ̀. Mo sì mọ̀ pé inshallah biktiratila, mẹ́wàá àkọ́kọ́ wọ́n ní kí àtìgẹ̀ ni, mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì àforíjì tó ga ni, mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta tá a wá fẹ́ wọnú rẹ̀ yìí, òun náà ni à ń ṣẹrú dọmọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ pátá, bóò ni ó ti dàrú dànù sódò ògùn àbí sínú òkun ní tẹ́gbà tí àwẹ̀ náà bá lọ tán. Òun lànàbí sallallahu alaihi wasallam ló ṣe kọ́ wa pé ká máa sọ kẹ́límọ̀ kan nígbà tí àwẹ̀ bá ti di 21, tó ti dàsìkò tá à ń wálẹ̀ Lailatul Qadr, ká máa sọ kẹ́límọ̀ pé Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Ìwọ Ọlọ́run o, ìwọ ni ọba aláforíjì, tuhibbul afwa fa'fu anni, ṣàmójúkúrò nínú gbogbo àwọn tẹ́mi náà ti dánwò lẹ́sẹ̀, fa'fu anni, dáríjì mi, mójúkúrò ń bẹ́ẹ̀ kò ṣàforíjì fún mi. A máa sọ kẹ́límọ̀ yìí púpọ̀ nígbà tí àwẹ̀ tó bá ti di 21, ìyẹn ni pé 21. Torí pé láwọn àsìkò yìí lànà bí sallallahu alaihi wasallam ló ní ká máa wá Ramadan, ká máa wá Lailatul Qadri sí. Ẹnikẹ́ni tó bá ṣe àlàbápàdé oṣù yìí, tó ṣàlàbápàdé ọjọ́ kan yìí péré yìí, òru kan ni tó ju gbogbo ẹgbẹ̀rún oṣù lọ, ó ju ẹgbẹ̀rún òru lọ, ó ju ẹgbẹ̀rún oṣù lọ, ó ju ẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún béèyàn bá àsìkò téèyàn lò láyé lọ. Ẹni bá ṣe kò ń gé ẹjọ́ kan ṣo péré yìí, àsìkò yẹn gangan tí Ọlọ́run sọ Kùránì yẹn kalẹ̀, ní àsìkò yẹn gangan tí àwọn màlẹ́kà bá dé, ẹni tí wọ́n bá bá lórí ìjókòó ń ṣe síkírì, wọ́n bá lórí nọ́fìlà tó ń ṣe nọ́fìlà, àbí wọ́n bá lórí ìjókòó tó ń ka Kùránì, irú ẹni bẹ́ẹ̀ má ṣoríire o. Wọ́n wà wà pẹ̀lú wa títí tí àlùfájàrí ó fi yọ, wọ́n máa tọrọ fún wa. Ṣùgbọ́n ẹni nígbà tí àwọn màlẹ́kà yẹn dé, ẹni tí wọ́n bá lórí ìbádà gangan, ó ṣe oríire tó ga, torí pé ó ti bálẹ̀ Lailatul Qadr. Ẹ̀san tí ó sì gbà ó ju ẹni tó sin lọ́hùn fẹ́ gbẹ̀rún oṣù lọ. Lọ́lọ́run ṣe sọ pé ẹ rí oṣù kan tí a mú báyìí, ẹ rí iná àzẹ́rínà wù fi Laylatul Qadr. Òru kan ní òru kádàrá, òru tó jẹ́ pé ibẹ̀ náà láti yí kádàrá ẹ̀dá padà. Nígbà tó Ọlọ́run ó parí ọ̀rọ̀ ẹ̀, ó ní Laylatul Qadri khairun min alfi shahr. Òru tá à ń sọ yìí o, ó ní oore ju alfi shahr lọ. Ìyẹn ni pé alfu kan 1 million 1,000 ni wọ́n ń pè ní alfu kan ní èdè Lárúbáwá. Ọlọ́run wá sọ pé òrùjọ́ kan ṣo péré yẹn, ó ní ẹ̀san ju ẹgbẹ̀rún oṣù lọ. Yóò bẹ̀rẹ̀ láti ọ̀la. Ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tá a tiẹ̀ ti kí mọ́ group tán ló ti bẹ̀rẹ̀. Láti ìgbà tá a bá ti kí mọ́ group tán lòru náà ti bẹ̀rẹ̀. Ẹ wá, ẹ jẹ́ kí àwa náà ká máa ṣe ojú kòkòrò ẹ̀. Àsìkò yìí ni àwọn èèyàn ń kóra wọn jọ, ó ní wọn a máa lọ fún itikaf. Ànábì sallallahu alaihi wasallam nígbà ayé tiẹ̀, lásìkò yìí ní déédéé alẹ́ ìní, yóò ti kó ẹrù ẹ̀, á ti lọ seclude, á ti lọ dá dúró sí inú mọ́sálásí. Ibẹ̀ ni ó ti máa jẹ, tí ó ti máa mu. Bó sì ṣe yan náfìlà ni ó máa ka Quran, ni ó máa ṣe díkìrì ìrántí Ọlọ́run títí Di àárọ̀ ọjọ́ yídì tá a fi lọ kí yídì. Ibẹ̀ ni ó gbà lọ kí yídì, gbò bá kí yídì tán ni ó tó padà sílé. Eléyìí ni wọ́n pè ní itikaf, ìkóraró sínú mọ́sálásí fún àsìkò díẹ̀. Eléyìí tó yàtọ̀ sí alúà tí àwọn aláàfáà máa ń wọ̀. Itikaf yìí, inú Ramadan nìkan là á ti ṣe. Ìjọ 10 péré náà dẹ̀ ni, ó sì máa ń wáyé ní ìjọ 10 tó gbẹ̀yìn oṣù Ramadan, torí pé à ń ṣe ojú kòkòrò láti bá òrùjọ́ kan yẹn tí a mọ̀ sí Lailatul Qadr, tí Ọlọ́run ọba ò jẹ́ kánàbí sallallahu alaihi wasallam kó sọ fún wa. Òun náà mọ̀, òun náà ń wá ni. Àmọ́ rántí wípé nígbà tí Màláíkà Jibril sọ fún òun, ó rántí pé Màláíkà Jibril sọ pé odd number yẹn ni pé 21, 23, òru 25, 25, òru 27, 27, òru 29, 29. Láàárín òru, gbogbo òru mẹ́rẹ̀ẹ̀rin yìí, 21, 23, 25, 27 and 29, ní àárín òru márààrún yìí Lailatul Qadri sápamọ́ sí. Ṣùgbọ́n gbà míì, gbogbo àwa tá a wà láyé máa ń ṣi ijọ́ yẹn kà. Oṣù yẹn ó ti yọ, gbogbo ayé ò ní rí. Lọ́dọ̀ Ọlọ́run, 25 ti wá lè bọ́ sí 24, 27 ti wá lè bọ́ sí 28. Ló ṣe jẹ́ pé gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yẹn ló yẹ ká lò láti fi wá, torí pé oṣù tí odd number ti wá níbí, ó lè jẹ́ odd, ó lè jẹ́ even number lọ́dọ̀ Ọlọ́run. Láṣẹ máa wá gbogbo ẹ̀ sí 10 àgbẹ̀yìn. Kọ́lọ́hún ẹlẹ́dàá kó má ṣáà jẹ́ kí àwẹ̀ ọdún yìí kó jẹ́ gbígbà lọ́wọ́ wa. Kọ́lọ́hún gbà níbàdà fún wa. Gbogbo àwọn dáadáa tá a ti ṣe nínú àwẹ̀ yìí, Ọlọ́run má ṣáà gbà níbàdà fún wa. Àdúrà tá a ti ṣe nínú àwẹ̀ yìí, Ọlọ́run gbà níbàdà, Ọlọ́run gbà fún wa. Jẹ́ ká rí gbígbàdúrà káwẹ̀ yìí tó tán àti lẹ́yìn àwẹ̀ yìí náà. Ọlọ́run má wàá jẹ́ àgbàwẹ̀ náà tán níbi tí a ò nífẹ̀ẹ́ sí. Má jẹ́ àgbà tán lọ́gbà ẹ̀wọ̀n, má jẹ́ àgbà tán police station, má jẹ́ àgbà tán nù sàárè, má jẹ́ àgbà tán lọ́sibítù. Gbogbo àwọn àyè tá a dárúkọ ìlàwọn èèyàn ó ti gba àwẹ̀ tán. Kódà ẹni tí ó wọlé sùn lónìí ò tí ì mọ́ra ẹ̀. Kí ló kan lọ́hùn òun fi ń Ṣọlá ni? Torí tó dájú ni pé kúlù náà sùsà ìkàntì mouth. Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ní kó mọ̀ wípé gbogbo ẹ̀mí pátá o ní ó tọ́kú wò, gbogbo wa pátápátá lápadà kúrò láyé. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ ṣe ṣe dáadáa, ẹ̀ yà gbé ajágbáyé ṣe dáadáa. Ìwọ̀nba tó kù tá a níyìí tá a ṣẹ̀mí lọ́wọ́lọ́wọ́, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé àwẹ̀ ọdún tó ń bọ̀ yóò dé bọ̀ òun láyé. Ó dé bá àwọn kan last year. Ẹ̀yin náà wo sọ̀rọ̀ sí yín, àwọn kan tá a jọ gbàwẹ̀ last year tí ò sí láyé mọ́sìn. Bí ó bá ṣẹlẹ̀ nílé yín, yóò ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Bí ó ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ ti fetí gbọ́ rí kó ṣẹlẹ̀ sáwọn kan. Níbo làwọn ẹni yẹn lọ? Wọ́n lọ síbi tí wọn ò ti ní dé mọ́ sáyé ìláéláé. Káwa náà wá tó papòdà, ẹ jẹ́ á ṣe dáadáa. Ọ̀dà, ẹ jẹ́ á tan àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ẹ ò ká lè máa pè wọlé fún ètò tòní. Ṣé Bluetooth ti kú báyìí?
Bluetooth mode.
Ó yá o, a ti ṣí ojú òpó méjèèjì sílẹ̀ o. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, tí ẹ fẹ́ tẹ́yìn náà tó wù yín kẹ́ ẹ gbẹ̀bùn 10 ìgbẹ̀yìn, òun náà lábẹ̀ sí ní sáré ẹ̀ látọ̀la. 10 àárín òun ni ó parí lénìí lágbára Ọlọ́run. Àwa tí a bá fẹ́ gba ẹ̀bùn lénìí, àti sójú òpó sílẹ̀ ká tó máa lọ. Nígbà tí àárín ti kọ́ọ̀lù látọ̀dọ̀ àwọn èèyàn àti láwọn tí wọ́n fẹ́ gbẹ̀bùn nílé, ó yá, ẹ má bá ń pè wọ́n wá ń kọ̀ọ̀kan kí wọ́n wá gba ẹ̀bùn wọn. Ẹ wá báyàn gbá ní àbẹ́yìn gangan.
Kí lorúkọ yín, láti bọ̀?
Abdulkabir láti Abẹ́òkúta.
Kí náà fún yín?
Wọ́n fún mi ní epo, sẹ̀mó, aṣọ, spaghetti àti tíì àti milk. Mo wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ ní ọwọ́ iléeṣẹ́ ìpè wàràfà náà mọ̀kànlá lè lọ. Òkè òkè ni ẹ máa máa lọ, iléeṣẹ́ yín kò ní wálẹ̀ ọ̀ lágbára Ọlọ́run, ó máa túbọ̀ gbòòrò.
Wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Lágbára Ọlọ́run, ó máa túbọ̀ gbòòrò jù báyìí lọ.
Kí lẹ porúkọ yín?
Abdulkabir Àtàndá Adébíyì.
Adébíyì náà. Ẹ aṣọ yẹn, ìyá wa kan ló fún wa láti London, Alájà Àmọ̀wó, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Alájà Àmọ̀wò láti ìlú London pé mo dúpẹ́ lọ́wọ́ yín
Kì í sẹ́ni tó ń sọ̀rọ̀.
Ibi tí ẹ ti mú owó tẹ fi ṣe eléyìí, lágbára Ọlọ́run, ó máa máa lékún ni o. Àlékún àlékún òun ló máa máa jẹ́ àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Náà ẹ kílé o.
Masalam.
Ó yá, ẹnì kejì, ẹnì kejì. Láti London,
Àlékún ni o.
Náà ó yá. Náà, kí lorúkọ yẹn? Wá báyọ̀ gbá ni. Kí lorúkọ yín? Ẹ sọ̀rọ̀ sókè.
Fatai Adébáyọ̀.
Láti bo?
Láti Abẹ́òkúta ní Ìbàdàn.
Talẹ̀ wá bàgbà?
Bàbá Aminat.
Ẹ ṣe lè sọ̀rọ̀ jù báyìí lọ.
Aminat Sulaimon.
Náà, láti?
Láti Ìlọrin.
Ìlọrin. Náà, kí náà fún yín?
Wọ́n fún mi ní Wọ́n fún wa ní tí àti milk, wọ́n dẹ̀ fún wa ní aṣọ, wọ́n fún wa ní rice, wọ́n fún wa ní bag of macaroni.
Wọ́n fún yín ní tí àti mílk. Báàgì àbí carton?
Carton of macaroni, wọ́n dẹ̀ tún fún wa ní
Macaroni kọ́ yẹn o, Mímí instant noodles ni o.
Mímí.
Brand kan ní macaroni, so.
Mímí noodles, wọ́n fún wa ní carton.
Wọ́n tún fún yín lépo.
Wọ́n tún fún wa ní epo náà.
Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ ìyá wa tí wọ́n fún yín láṣọ àti Mímí noodles.
A dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́ ìyá wa tó fún wa ní aṣọ àti Mímí noodles.
Màmá Alájà Àmọ̀wò láti London.
Alájà Àmọ̀wó láti London, Ọlọ́run máa gbé wọn lọ́wọ́ sókè jù báyìí lọ lágbára. Iléeṣẹ́ wọn ò ní jóná, iléeṣẹ́ wọn ò ní wálẹ̀, wọ́n á tún lè máa ṣe jù báyìí lọ lágbára Ọlọ́run ọba. A dẹ̀ dúpẹ́ látọwọ́ bàbá gbàgede náà, Ọlọ́run ò ní pàmò yín, Ọlọ́run ayẹkẹ́ lè máa tẹ̀síwájú jù báyìí lọ lágbára Ọlọ́run ọba. Wọ́n fáná ọmọ kánà àbíyá.
Ok o, ẹ ṣeun. Tó ó dà páwọn èèyàn ò fẹ́ pè wọlé lénìí rárá o. Well, nígbà tí à ń retí àwọn tí wọ́n máa pè wọlé, wọ́n ní ká lọ fún ìpolówó náà, à ń padà bọ̀.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò tá fojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò kúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà.
Ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Masọ Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Kí lẹ sọ?
Orúkọ wo lẹ dánsìn?
Mo ní pé orúkọ mi ní Facebook, Abdulgani Musa Olúwatímilẹ́yìn.
Ẹ orúkọ wo lẹ wá dá nísìn fún wa?
Ẹ mo ní Musa, Musa lorúkọ mi.
Musa kí ni?
Musa Abdulganiu.
Abdulgani kí ni?
Olúwatímilẹ́yìn.
Musa Abdulgani Olúwatímilẹ́yìn.
Naam.
Òun lẹ̀ ń jẹ́ nísìn?
Naam, bẹ́ẹ̀ ni.
Sorúkọ yẹn náà lẹ lò Facebook?
Ẹ òun náà ni mo ń lò Facebook.
Now wọ́n á bá yín verify, ẹ má worry.
Yes sir.
Ok, yà ẹ fẹ́ mú béèrè àbí ẹ fẹ́ gbà, ẹ fẹ́ ká bí yín léèrè béèrè, ṣe ti ready?
Bẹ́ẹ̀ ni, mo ti ready.
Ok, ẹ má bínú, ṣe ni mo place ẹ fóònù yẹn wrongly lẹ́ẹ̀kan ni nìkan ò ṣe wọlé. Now, ìbéèrè àkọ́kọ́ yín rèé. Ṣé ẹ ń gbọ́ mi? Hello?
Hello sir, mo gbọ́ yín sir.
Ìbéèrè àkọ́kọ́ rèé.
Naam.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé ní òru Lailatul Qadr, tí àwẹ̀ bá ti di 21, ṣé ń gbọ́ wa ṣá?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sir, mo ń tẹ̀lé yín.
Máa kọ́ tiẹ̀ tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀ o. Òru Lailatul Qadr tó táwẹ̀ bá ti pé 21. Táwẹ̀ bá ti pé 21.
Mo ń gbọ́ yín sir.
Táwẹ̀ bá ti pé 21.
Yes sir.
Kí lànà bí síkìrì wo lànà sàṣálá ní ká máa ṣe? Síkìrì wo lànà sàṣálá ní ká máa ṣe? Dàpọ̀kùnrin yóò ready. Hello? Ṣe bẹ́ẹ̀ gbọ́ pé kẹ́ ẹ má pe nọ́mbà yìí? Ṣé ẹ gbọ́ ni? Ṣé mo sọ wípé kẹ́ ẹ má pe nọ́mbà yìí? Salamu alaikum. Wa alaikum salam tarakat. Hello? Hello? Kí lórúkọ yín láti bo? Mi ò mọ Lálékan o. Kí lórúkọ yín ni mo béèrè o. Kí ni fún lórúkọ yín full? Kí lẹ pè é? Abdulgani Ọlálékan Yusuf. Bólẹ̀ tí ń wò wá, Facebook àbí WhatsApp àbí YouTube?
Facebook ni.
Facebook lẹ tí ń wò wá. Ṣé ti wá follow wá ń bẹ̀?
Tipẹ́tipẹ́.
Now, Kí lẹ̀ ń jẹ́ lórí Facebook?
Tipẹ́tipẹ́ ni o. Yusuf Nation Man.
Ẹ́?
Yusuf Nation Man, Yusuf Nation Man.
Yusuf Nation Man.
Bẹ́ẹ̀ni.
Orúkọ yẹn bá mu gan o. Ó dà, ìbéèrè àkọ́kọ́. Hello?
Mò ń gbọ́ yín sà.
Ìbéèrè àkọ́kọ́. Ṣé ẹ ti ready?
Mo ti ready.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé zikiri wo lànà sàṣálá ní ká máa ṣe táwẹ̀ bá ti di 21?
Yá àfúwù.
Yá Gàfúrù.
Yá Gàfúrù.
Ní ìgbọ́.
Ìyá wàsáàpù ẹni.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Yá àfúwù.
Yá àfúwù.
Ìyá Gàfúrù.
Ẹ gbá o. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, ẹ tún sọ. Bẹ́ẹ̀ ni.
Yá àfúwù.
Rárá, yá àfúwù kọ́.
Yá àfúwù lábàá àfúwù.
Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum.
Ìjàdó.
Salamu alaikum.
Yusuf ní láti Ògbómọ̀ṣọ́. Hello, sir.
Salamu alaikum.
Yes, sir. Wọlé salam, sir. Èmi ni tí mo pè wọlé lẹ́ẹ̀kan tí ẹ béèrè béèrè tó fi court.
Ṣé ẹ ti gbọ́ béèrè tí mo béèrè?
Ẹ ní pé ẹ ní alẹ́ ọjọ́ Lailatul Qadri ní pé
Tí àwẹ̀ bá di táwẹ̀ bá pé 21, zikiri wo lànà sàṣálá ní ká máa ṣe?
Ó ní ká máa ṣe Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Ẹ̀yin tẹ́ pè wọlé lẹ́ẹ̀kan tẹ́ ń ṣe yá àfúwù, ṣé ẹ ti gbọ́ báyìí lé? Tó bá jẹ́ pé ń wò wá. Allahumma, ìwọ Ọlọ́run o, innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Tá a bá kọ̀, fa'fu anna. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ nìkan, innaka afuwwun, ìwọ ni ọba alámòjúkúò, tuhibbul afwa fa'fu anni. Gbogbo àwọn ọ̀dà burúkú tèmi náà ti ṣe, Ọlọ́run ṣàfòmójúkúò fún mi, ṣàforíjì fún mi, ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ọlọ́run ló lè ṣe áfúwà fún wa. Bọ̀kẹ́yàn wá gbélé ẹ̀rọ pé yá àfúwù, ìnáka àfúwù, rárá o. Ẹ ṣeun jàre, ẹ̀yin ti gbà, ẹ gbà kan, ẹ ti gbà sẹ́. Ìbéèrè kejì yín rèé, ṣe ready?
Mo wà pẹ̀lú yín, sà.
Náà, Lailatul Qadr,
Náà.
òru abiyì yẹn, dáadáa wo lọ́lọ́run ròyìn pé ó wà ń bẹ̀ fún wa?
Kí lẹ sọ?
Òru abiyì yẹn sẹ́, dáadáa wo lọ́lọ́run sọ pé ó wà ń bẹ̀?
Ọlọ́run bá sọ wípé òru Lailatul Qadri yẹn, wípé òru wípé ó lóore ju 1,000 òru lọ.
Jazakallah.
Ó lóore ju 1,000 oṣù lọ.
Oṣù lọ.
Wípé àwọn mọ̀láìkà wọ́n sì máa sọ̀kalẹ̀ nínú rẹ̀ àti aṣíwájú wọn tí ń jẹ́ mọ̀láìkà Jibril wọ́n sọ̀kalẹ̀ nínú òru abìyí yẹn.
Alayhi salam. Jazakumullahu khair. Ẹ ti gbà, ó di méjì.
Yes, sir.
Ìbéèrè kẹta, bí a ti ṣe sọ pé òru ìdá tó, àwọn ilé kan wà táwọn màláíkà yóò ní wọ̀. Àwọn ilé wo?
Ilé tí àwòrán bá ń bẹ ńbẹ̀.
Àwòrán tàbí kí ni?
Ilé tí àwòrán bá ń bẹ ńbẹ̀, àwọn mọ̀láìkà ò ní wọbẹ̀.
Àwòrán tàbí kí ni?
Ilé àtajá.
Àwòrán yẹn tàbí kí ni? Àti pé irú àwòrán wo?
Àwòrán bíi àwòrán èèyàn, eré nǹkan kan.
Tí mo fẹ́ gbọ́ nìyẹn. Àwòrán tàbí ère. Àwòrán tàbí ère. Àwòrán yẹn gbọ́dọ̀ jẹ́ àwòrán nǹkan ẹlẹ́mìí. Àwòrán mọ́tò, àwòrán ilé kíkọ́, kò sí problem nínú àwọn yẹn. Ṣùgbọ́n àwòrán nǹkan ẹlẹ́mìí, àwòrán nǹkan ẹlẹ́mìí àti ère.
Bẹ́ẹ̀ni.
Àwọn màláíkà ò ní wọrú inú ilé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Tàbí ó yá, ó di méjì rísì tán fi ní wọlé. Ajá àti kí tún ni?
Náà. Àti ilé tí obìnrin bá ṣe lẹ́ẹ̀mẹ́.
Naam, jazakallah. A ti sọ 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 láìmọye ìgbà. Àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí, à ń sọ wọ́n nítorí pé káwọn tí wọ́n ń wò wá kí wọ́n lè fi kẹ́kọ̀ọ́, káwọn náà lè mọ̀ pé inú ilé mi yìí o, màláíkà lè wọbẹ̀ o lóru Lailatul Qadri. Inú ilé yìí o, màláíkà ò ní wọbẹ̀ o. Ká dẹ̀ lè tún ká lè ṣe àtúnṣe. Ìdí ní ìta fi ń sọ ká lè gbọ́ la ṣe ń tún sọ lásọ tún sọ, torí pé láti wòye ọ̀la a ti bọ́ sí òru Lailatul Qadri, ó ti di ká máa wá.
Náà.
Ẹ̀hẹ́n. So jazakumullahu khair, ẹ gba àwọn ìbéèrè yẹn.
Ẹ gba àwọn ìbéèrè yẹn.
Yes, sir.
So inshallah, máa fún yín ní rice ọ̀fadà láti ọ̀dọ̀ àwọn ní ká ẹ sọ orúkọ yín full o. Ẹ gbọ́, kí lorúkọ yín full?
Abdulganiyu Musa Olúwatìmílẹ́yìn.
Abdulgani Musa Olúwatìmílẹ́yìn náà, wọ́n láwọn ti gbọ́. So màá fún yín ní rice ọ̀fadà láti ọ̀dọ̀ Masal Food. Wọ́n ń ṣe rice ọ̀fadà, wọ́n ti yọ òkúta kúrò nínú rice wọn, wọ́n ń gbé lọ lóyìnbó. Ẹ̀yà aráàlú òyìnbó náà lè pè wọ́n, àwọn kan tàwọn aráàlú òyìnbó tiẹ̀ ti mọ̀ náà. Bákan náà ni pé màá fún yín ní sẹ̀mó kan.
Allahu Akbar.
Màá fún yín ní tíì pẹ̀lú milk, màá fún yín ní kọ̀ọ̀kan sí i. Màá wá fi oyin sí i kẹ́ ẹ máa fi mu tíì yẹn. Oyin yẹn láti ọ̀dọ̀ Katra Honey. Ẹni tí oyin ẹ sá pé Katra Honey. Bákan náà ni pé ẹ jẹ́ fún yín ní epo àti ìsebẹ̀ láti ọ̀dọ̀ Tauba Spices. Màá fún yín ní Tauba Spices kan, màá dẹ̀ fún yín lépo kan sí i. Níbo lẹ ti ń pè náà?
Àti Ìjàdó.
Níbo ní Ìjàdó?
Lọ́yọ̀ọ́.
Ọ̀yọ́ tó.
Ọ̀yọ́, Ọ̀yọ́ ló wà.
Ó dà, ẹ má ṣe máa rányàn wá gbà nàbẹ́yìn fúnra yín?
Màá rán yàn wá gbà ní.
Ẹni tẹ́ ẹ bá máa rán wá, ẹ wá, ẹ rán wá kó tètè wá gbà o. Tó bá ti ń pọ̀sẹ̀ kan lọ́dọ̀ wa, a ní fún yín gift yẹn mọ́ o. Salamu aleykum.
Yes sir.
Ó yá, ká pè wọlé o. Salamu aleykum.
Sàmàlè.
Wa aleykum salam tarakat.
Naam, Yusuf ni láti Ògbómọ̀ṣọ́.
Yusuf kí ni?
Yusuf Hasan.
Yusuf Hasan láti Ògbómọ̀ṣọ́.
Naam.
Facebook lẹ fi ń wò wá bí YouTube?
Hello sir.
Facebook lẹ fi ń wò wá bí YouTube?
Facebook láti wò yín.
Facebook, ṣe ti wá follow wa?
Facebook láti wò yín.
Ṣe ti follow wa?
Bẹ́ẹ̀ ti follow yín.
Naam.
Bẹ́ẹ̀ ni mo ti follow yín.
Ẹ bá tiẹ̀ débí, bẹ́ẹ̀ bá ti follow wa, wà ó mọ̀. Ẹ fẹ́ béèrè, ẹ fẹ́ gbà béèrè àbí?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ gbà béèrè.
Nínú òǹkàwó nínú Ramadan, òǹkàwó ní itikaf máa ń bẹ̀rẹ̀?
21, 21 ní bẹ̀rẹ̀.
Sígbà wo?
21 fún Ramadan.
Sí ìgbà wo?
Òru 21.
Asalaamu alaikum. Asalaamu alaikum.
Alaikum salam. Alaikum salam sir.
Kí lorúkọ yín láti bo? Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi ni Abdulfatai Ramot láti Tẹ̀kọ́.
Abdulfatah Rahmat láti ta ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni sir.
Facebook lẹ fi ń wò wá bí YouTube? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tó ní 0712, ẹ má pe nọ́mbà yìí mọ́, torí Ọlọ́run, má block yín o. Now, ẹ ti Facebook lẹ ti wò wá bí YouTube? Facebook lẹ fi wò wá bí YouTube?
YouTube sir.
Orí YouTube. Ṣe ti wá subscribe fún wa ń bẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Now, ìbéèrè àkọ́kọ́.
Okay sir.
Wọ́n ní tí Ramadan bá parí, tá a bá lọ sí Yídì,
Bẹ́ẹ̀ni sir.
wọ́n máa ń ní ká ṣe sádàkọ̀ kan. Kí ni wọ́n ń pè sàkáyàn? A máa ń ṣe, a máa ń lọ gbé oúnjẹ fún yàn.
Zakatul fitri ni.
Sakatul fitri. Jàzá ẹ̀ tí ẹ̀ jẹ́ kí n ṣàlàyé tán. Jazakumullahu khair. Now, ìbéèrè kejì, ìbéèrè kejì.
Okay.
Wọ́n ní nọ́fìlà mélòó ni wọ́n ní ká yàn tá a bá dé yídì síwájú kó tó di pa máa kírun yídì? Nọ́fìlà mélòó náà ní ká yàn?
Kò sí.
Á dáa fún ẹ, jazakallah.
Kò sí nọ́fìlà.
Ní tí mo fẹ́ gbọ́ gan rè, sóbìnrin ló ń dáhùn béèrè dáadáa báyìí. Ọmọ yìí kódà Ọpọlọ ò ní jọba. Jazakumullahu khair. Kò sí nọ́fìlà kankan tá a bá dé Eid.
Bẹ́ẹ̀ni.
Zikiri la máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè kẹta wá rèé. Tá a bá ti wá dé Eid yẹn, zikiri kan wà tán ní ká máa ṣe. Kódà ńgbà tá à ń lọ sí Eid, zikiri yẹn la máa ṣe títí tá a fi dé Eid, títí tí wọ́n fi pé sáfù tí mọ̀mọ́ àfi kírun. Kí ni zikiri yẹn?
Subhanallah walhamdulillah.
Rárá.
Wala ilaha
Rárá. Rárá, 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 rárá.
Allahu akbar.
Rárá, subhanallah kọ́. Zikiri yẹn ni Anabi Ibrahim alayhi salam ṣe nígbà tí Ọlọ́run bá fi ẹran rọ́pò fún instead kó pa Ismail. Ah, sister, ó dẹ̀ wù mí kí n fún ẹlẹ́bùn gan o, ká ló gbá ni.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah.
Ó yá, kàdélẹ̀.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah.
Ó yá.
Walillahil hamd.
Rárá, o ti gbá mi, má gbá mi. Tún kà, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Àní kó tún bẹ̀rẹ̀, tún bẹ̀rẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Mo ti gbọ́ yẹn, ó yá, kàdélẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Jazakumullahu khairan. Tí mo fẹ́ gbọ́ gan-an ló kà yẹn. Tá a bá ti ń lọ sí yídì, a máa ka kálímọ̀ yìí lọ ni tá a fi dé yídì. Bàbá sì tún dé yídì náà, a máa kà á: Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Naam, jazakallah. Torí pé o béèrè, o dáhùn béèrè yẹn dáadáa. Máa fún ẹ ní ráìsì ọdún, wàá gbá ráìsì ọdún. Ráìsì ọdún, máa fún ẹ ráìsì ọdún. Máa fún ẹ ní odindi pálí instant noodles, mímí instant noodles, máa fún ẹ kátọ̀n kan.
Jazakumullah khair.
Máa fún ẹ ní aṣọ ọdún. Máa fún ẹ láṣọ ọdún.
Jazak.
Wáyà. Máa fún ẹ ní epo kẹ́ fi ṣe ẹran, kẹ́ fi ṣe ẹdìyẹ yín nínú ọdún. Máa fún ẹ lépo.
Okay, sir.
Yà, máa dẹ̀ fún ẹ ní máa fún ẹ ní tíì àti milk.
Okay.
Wàá gbé milk àti milk náà. Kí ni mo tún lè fún ẹ o? Máa fún ẹ ní oyin katra ni, máa fún ẹ méjì. O dáhùn béèrè yẹn fast fast bí mo ṣe fẹ́. Yà, máa dẹ̀ fún ẹ ní Tauba spices, máa fún ẹ ní kan sí kó o fi ṣe oúnjẹ, kẹ́ fi ṣe chicken yín níjọ́ ọdún, kẹ́ tún fi ṣe ata rice, kẹ́ máa ṣàdúrà fún BGI TV àti Tauba spices ní ìjọ yẹn, kẹ́ máa ṣàdúrà fún wọn pé tó àdúpẹ́ o, àwọn náà fún wa. Ah, ok, ó tún kù sẹ̀mó, jẹ́ fún ẹ sẹ̀mó kan sí i. Màá fún ẹ sẹ̀mó kan sí i, wàá gba sẹ̀mó náà. Ẹ máa wé ata, ẹ máa wé ata nínú àwẹ̀, ẹ máa wé ata níjọ́ yẹn náà, ẹ wé ata tẹ́ máa fi ṣe àsun níjọ́ yẹn. Jẹ́ kí n fún ẹ ní grater kan sí i, màá fún ẹ ní blender kékeré, màá fún ẹ ní kan sí i. So inshallah.
Ẹ ṣé sir. Jazak.
Àbí kí n tún fún ẹ spaghetti ni? Ẹ tún fún ẹ spaghetti, ẹ bá tiẹ̀ ti fún ẹ ní star noodles, má worry. So salamu alaikum.
Allahu akbar.
Wa alaikum salam. Kí lorúkọ yín láti ibo?
Èmi tí mo pè lẹ́kẹ̀ẹ́.
Salamu alaikum. Wa alaikum salam tarakat.
Ẹ rà sà.
Rárá o.
Ẹ sà, ẹ pé ètò sà.
Àwa nìyẹn o.
Ẹ kúṣẹ́ ọ̀rẹ́ sà.
Ó kọ yín láti bo?
Fátímọ̀ ni.
Ta ló ń jẹ́?
Láti Ìlọrin.
Fatima láti Ìlọrin. Fatima kí ni? Fatima kí ni?
Láti Ìlọrin.
Fatima Sulaimon. Ṣe bẹ́ẹ̀ ti gbẹ̀bùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Rárá o.
Ẹ ti gbẹ̀bùn tẹ́lẹ̀.
First time tí màá pè
Èdè Ìlọrin kọ́ lẹ wá ń sọ yìí, Èkó gan lẹ ń sọ. First time tí màá pè lélẹ̀ o.
Ìlọrin lẹ wà, Ìlọrin mo wà.
Ẹ wá sọ lọrin, àwa mèdè Ìlọrin tí a.
Ìlọrin là ń gbé.
Lẹ ń gbé, but Èkó lẹ ti wá o. Ẹ mo lẹ́kọ̀ọ́ lẹ ti wá o, torí Èkó lẹ ń sọ lẹ́nu yìí o.
Ah,
Ah, ọ̀dà.
Yes, sir.
Facebook lẹ ti ń wò wá bí YouTube?
YouTube.
YouTube lẹ ti ń wò wá. Ṣé ẹ ti wá subscribe fún wa àbí ẹ ṣe ń rò wò?
I subscribe, mo subscribe.
Ẹni tó ń kọ yín lábẹ́lẹ̀ yẹn, ẹ ṣe gbé fóònù fáwọn kan bá wa sọ̀rọ̀.
No, phone husband mi ni mò ń lò.
Ẹ̀mí náà mọ̀ pé fóònù husband mi ti ń gbóhùn wọn lábẹ́lẹ̀ náà ni, torí àmì sọ fún yín pé kẹ́ gbé fún wọn kán kúkú jáwọn náà máa bá wa sọ̀rọ̀. Àbẹ́ ẹ̀ get ẹ, husband yín ti gbẹ̀bùn tẹ́lẹ̀ àbí? Husband yín ti gbẹ̀bùn tẹ́lẹ̀ àbí?
Rárá o.
Rárá o.
First time pè yín náà
Kí ló wá dé tó jẹ́ ẹ̀yin obìnrin náà ní pé kẹ́ ẹ pè?
Èmi ni mo sọ fún mi pé mo fẹ́ pè wọ́n.
Ẹ̀yin lẹ nímọ̀ dáadáa. Kékeré kékeré Ìlọrin ìmọ̀ ni, àgbà Ìlọrin ìmọ̀ ni, àbí bò ni? Ok, ṣé ẹ ti subscribe fún wa lórí YouTube?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ ń jẹ́ lórí YouTube?
Abdulwahab Ọlọ́rẹ̀.
Ṣé mo sọ fún yín, ọkùnrin nìyẹn, kì í ṣẹ̀yìn. Ẹ lè já Abdulwahab.
Ẹ sọ fún yín pé fóònù husband
Ẹ definitely kì í ṣẹ̀yìn lẹ subscribe fún wa. Ẹ tó subscribe ló lè pè kó gbẹ̀bùn, is not you. Ẹ àwọn followers wa là ń fún lẹ́bùn.
Ẹ ara followers náà làwa náà.
Rárá ò ní ọkọ yín, not you.
Ah, ó dáa o.
Ok, ìbéèrè yín nì, ìbéèrè yín nì. Tabadé Yid, ṣé ń gbọ́? Tabadé Yid.
Yes, sir.
Yà nọ́fìlà mélòó náà ní ká yàn ká kí mọ́ọ̀mù tó bẹ̀rẹ̀ nọ́fìlà, kó tó bẹ̀rẹ̀ ìrun yìdì?
Méjì, nọ́fìlà méjì.
La máa yàn kí mọ́ọ̀mù tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tá a bá débẹ̀, á yàn nọ́fìlà méjì ká tó jókòó, àbí?
Bẹ́ẹ̀ni.
A máa wá retí mọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìmà ẹ̀ṣìmà nọ́fìlà méjì kọ́.
Oh.
Oh, why tí báyìí fi wùwà báyìí náà mi gbà náà?
Kò sí Kò sí.
Ẹ́. Ẹ́.
Kò sí nọ́fìlà gan.
Kò sí nọ́fìlà gan. Ah.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà lẹ ní méjì tẹ́lẹ̀ ẹ náà ni màá rò pé ẹ ti sínú, àbíbò á ní kò sí nọ́fìlà gan ni mo fẹ́ gbọ́ tẹ́lẹ̀. Ìgbẹ̀sẹ̀ á sọ pé méjì.
Ìròyìn gangan nọ́fìlà gangan ni ìròyìn.
Tọ̀ ẹsẹ̀ á sọ̀rọ̀, ẹsẹ̀ sọ̀rọ̀ báyìí ni, ẹsẹ̀ sọ̀rọ̀ ni. Èmi rò pé ẹ sọ pé
Kò sí nọ́fìlà.
Mo rò pé ẹ sọ pé bóyá nọ́fìlà ni, pé bóyá nọ́fìlà méjì náà.
Ìròyìn gangan nọ́fìlà ni.
Nọ́fìlà ni.
Kò sí nọ́fìlà.
Ó dà. Kí ni ìyàtọ̀ kútúbà Eid àti kútúbà Juma? Ìbéèrè kejì nìyẹn.
Torí pé yín
Bẹ́ẹ̀ ni.
Torí pé yín kútúbà ìgbà ọdún ni a máa ń ṣe kútúbà wọn. Kútúbà jùmátì every week ni, ọ̀sọ̀ọ̀sẹ̀.
Ó dẹni ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ní tí mo fẹ́ gbọ́ gan kọ́ lẹ sọ yẹn, àmọ́ mo gbà wọlé. Ìgbọ́dún náà máa ń ṣe kútúbà Eid, ọ̀sọ̀ọ̀sẹ̀ ní ti Juma. Kí ni ìyàtọ̀ tó wà láàrin báwo náà ṣe ń ṣe méjèèjì ẹ̀? Mo tó ti sánsà fún yín.
Mi gbọ́.
Tẹ́ ẹ̀ bá ti gbà, mí ò ní fún yín níbèrè, màá ní kẹ́ máa lọ ni.
Mi gbọ́ nǹkan tẹ́ sọ.
Mo ní kí ni ìyàtọ̀ tó wà láàrin, ókè, ẹ sọ ìyàtọ̀ méjì tó wà láàrin kútúbà Eid àti kútúbà Juma. Ẹ dẹ̀ ti sọ̀kan nú ẹ̀, ó kù kan.
Kútúbà yìí ó máa ẹ̀yìn ìlú ṣá ló ti máa ṣe. Kútúbà jùmọ̀ àwọn máa ṣe nínú káàkiri gbogbo inú gbòòrò káàkiri everywhere ṣá.
Mi ò gbà wọlé, ẹ ṣì mi ò gbà.
Ṣé kí n máa gbé lọ? Àwọn èèyàn pọ̀ tó fẹ́ pè wọlé o, time dẹ̀ ti lọ. Ẹni tó bá fẹ́ pè wọlé, ó yá, àyè ti ṣí sílẹ̀ o.
Hello, sir. Salaam alaikum, sir.
Wa alaikum salam.
Ẹ káàsán, ẹ káàárọ̀ sir, ẹ kú ètò.
Ṣe bẹ́yìn lẹ pè tán sìn?
No, kò ṣe mi ò pè tán sí.
Kí wàá lórúkọ tí yín?
Abdulrasheed Rahmat Jùmọ̀kẹ́.
Láti bo?
Láti Ìyànà Pàjá.
Ohun yín ṣe wá jọra báyìí.
Ah, kò ń ṣe mi, ó jọra wọn ni.
Náà, Abdulrasheed Rahmat Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́, yes sir.
Ìgbà tẹ́ pè wọlé ńjọ́ yẹn, ẹ̀bùn wo lẹ gbà náà?
Lọ́jọ́ wo nìyẹn? Mo ò tí pè wọlé.
Ẹ̀ first time ni?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ sure?
Bẹ́ẹ̀ni sir.
Facebook lẹ tí ń wò wá bí YouTube?
YouTube, sir.
YouTube, ṣe ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sir.
Orúkọ wo lẹ jẹ́ YouTube?
Sir?
Orúkọ wo lẹ jẹ́ ní YouTube?
Abdulrasheed Rahmat Jùmọ̀kẹ́ náà ni sir.
Ok, ẹ check Abdulrasheed Rahmat Jùmọ̀kẹ́ o. Ìbéèrè yín àkọ́kọ́.
Yes sir.
À ń béèrè pé kí ni ìyàtọ̀ méjì tó wà nínú kútúbà juma àti kútúbà yid?
Okay sir.
Pàápàá jùlọ nínú ìdáhùn yín, mo fẹ́ lórí bọ́n ṣe ń ṣe, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yẹn náà mọ́.
Bọ́n ṣe ń ṣe. Ok, kútúbà juma sir, a máa gbọ́ ní kí a tó kírun juma.
Yes.
Títí yídì, a máa gbọ́ ní after tá a bá ti kírun yìí tán.
Ó de ní.
And ẹlẹ́kejì, ẹ̀ẹ̀kan ní ọdún lásán fún ni ti Eid, títí Jumat every Friday ni.
Ẹ̀ẹ̀kan lọ́dún.
Àti ọdún ló máa jẹ́ ká lọ sí útúbà ti Eid, bóyá Eid Mubarak àbí Eid Fitri.
Ok, ìdì kan jẹ́ Ìdí Mubarak. Ọdún wo nìyẹn?
Gbogbo Eid ní Eid Mubarak, mistake ni sir.
Ah, ẹ̀yin obìnrin ẹ̀ nípa wá Nàìjíríà yìí.
Kò sí.
Èmi ò mọ ìdí tó tún jẹ́ ẹgbẹ́ àwọn ẹ̀yẹ èèyàn lé wọ́n ní ìdí kan jẹ́ Ìdí Mubarak.
Gbogbo ọdún ní Eid Mubarak.
Ẹ ìdí kílẹ̀ pé ó yẹ sọ ìdí méjèèjì yẹn.
Gbogbo ọdún ní Eid Mubarak.
Ìyẹn kọ́ mo bá.
Eid Fitri àti Eid
Á dá kò dá yín lójú gan.
Ó dá mi lójú sà.
Iléyá tẹ máa ń pè yẹn ti mọ yín lára.
Ó ti gbọ́ wa lára wa lára.
Ìdí àdá àti Ìdí Fitr.
Fitri, bẹ́ẹ̀ ni sà.
So ní tí mo fẹ́ gbọ́ gan nínú ìdí tẹ̀sán nínú kútúbà yẹn gan ni pé kútúbà yid, a máa ń gbọ́ lẹ́yìn tá a bá yan náfìlà yìdì tán ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kútúbà júmọ́ wọ́n máa ń ṣe before kan tó ṣe ká tó kí júmọ́ náà máa ṣe kútúbà júmọ́ náà.
Àbí ká tó kí
Ẹ ti gbà yẹn, ẹ ti gbà.
Yes sir.
Ìbéèrè kejì.
Yes sir.
Ìbéèrè yìí kejì sọ pé ẹ̀bùn kan wà tá a máa ń gbé fún àwọn èèyàn síwájú ká tó lọ sí Eid nínú Ramadan.
Síwájú ká tó
lọ sí Eid nínú Ramadan.
Okay sir.
Ìmáa fúnni lóúnjẹ àbí fúnni ní nǹkan yẹn, kí náà ń pè?
Jákà ni sir.
Jákà kọ́ ò, Yorùbá ló ń pè jákà.
Subhanallah.
Alihamdulilah, wàlá ilaha illallah, Allahu akbar, wàlá haula wàlá quwwata illa billah.
Ok, Yorùbá ló ń pè jákà náà.
Bẹ́ẹ̀ni mà.
So kí wàá lè fẹ́ kí n sọ ń sìn?
Lárúbáwẹ̀ mi fẹ́ kẹ́ sọ máa ṣó tiẹ̀ lẹ́yìn ará Èkó yìí pàápàá.
Ah, rárá.
Ọ̀ ọ̀.
Ah, ó ní mo dè máa ó.
Mo dẹ̀ mọ ẹ̀dẹ̀ rí báyìí ọ̀ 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 ọ̀.
Ah, Ṣáì.
Oh. Ṣáì.
Wọ́n máa gbé wá ń sìn, ó mo sì ń gbórí yẹn gan, ó yẹ kó ti wá o.
Wọ́n ń gbé wá ni. Sáwọn ọ̀rọ̀ wa ní, àwọn ọ̀rọ̀ wa ní àló ń gbé wá.
Àwọn ọ̀rẹ́ wa ní àdìsá.
Ẹ̀rí wúwa yìí, you are just too funny.
Lè jákà yẹn ò jẹ́ ká rántí
Ó dà, bóyá kẹ́ ẹ lọ ronú sí mà, bóyá kẹ́ ẹ lọ ronú sí. Sàlámà lè ẹnìkan ṣẹ̀ tọ́tọ́ sí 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 àwọn tó láwọn ọmọ ọmọ máa gbé wá, kán lọ gbé wá o. Bóyá ẹ̀hẹ́n. Láì méjèèjì ló wà títàn o. Hello, hello, hello. Salamu alaikum.
Wàhálà sọ̀rọ̀ àwọn ọmọ barakatuh.
Láti ibo? Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Abdulaziz láti Ayétòrò.
Abdulaziz láti Ayétòrò. Abdulaziz kí ni?
Abdulaziz Àjàgbé.
Abdulaziz kí ni?
Àjàgbé.
Ṣé bó ṣe wà nú ID card yìí nìyẹn? Bó ṣe wà nú ID card yìí nìyẹn pé Abdulaziz Àjàgbé?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tí ẹ̀ ń pe call yìí, tí ẹ̀ ń pe fóònù yìí, ẹ má pè mọ́ o. Fóònù WhatsApp yẹn, ẹ má pè mọ́ o. Abdulaziz. Ẹ lè pè wọlé mọ́ o. Àwọn tí wọ́n ń bá wa ṣọ́ kínní, wọ́n lẹ ti wọlé láìmọye, pé ẹ ti gbẹ̀bùn lẹ́ẹ̀mejì o, ẹ tún lè pè mọ́. Sálámà lè. Wọ́n lè sọ̀rọ̀ àtọ̀rọ̀ àkàtì. Rárá o. Bẹ́ẹ̀ ṣe pè é sí ni.
Rárá sà.
Kí lorúkọ yín, láti bo?
Ok, orúkọ mi ni Ahmed Usman, Usman Ahmed lórúkọ mi láti Kogi State.
Ok, kí lẹ fẹ́ o?
Ẹ ṣeun sà, mo ní kí n sọ fún yín pé mo jẹ ẹ̀bùn láti ní ìgbà tí ààrẹ ti tàdá sí méjì.
Kí ló wá ṣẹlẹ̀ sí i?
So yes sir, mo wá ti rán Ibrahim Abdulhakeem, ó ń bọ̀ lọ́dọ̀ yín, mo wá ti rán pé kó bá mi gba ẹ̀bùn tèmi dání sà.
Ìjọ wo náà ń bọ̀?
Ó yẹ kó dọ́dọ̀ yín lénìí.
Tọ́ bá ti dé nígbà tá a parí program, a dẹ̀ ti fẹ́ parí ẹ̀, kò ju 5 minutes lọ mọ́, so wọn ò lè rí gbà lẹ́nìkan, má dààmú o, àfi kán wá lọ́la o. Bó ṣe rí nìyẹn. Sálámà lè.
Ok sir.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè sí orí nọ́mbà 090794, torí tọ́lọ́mù bẹ̀yìn, ẹ má pe nọ́mbà yẹn mọ́. Ẹ pè sórí WhatsApp nìkan ni. Ẹ ríran pé WhatsApp call nìkan la kọ síbẹ̀. Ẹ tó bá tún pè sórí call yẹn, máa block ẹ ni. Mi ò ní gbé nọ́mbà ẹ tó ń pè mí, toró wà náà tó ń pè sórí WhatsApp call yẹn. Àní ká ẹ má pè sórí WhatsApp call, ẹ pè wọlé, ẹ pè sórí WhatsApp nìkan ni. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam tarakat.
Mo ti ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, wọ́n ti ń béèrè àwọn question lọ lọ́wọ́ mi tó fi cut.
Wa alaikum salam. Ta ló ń sọ̀rọ̀?
Ẹ kú ètò sà.
Láti bo?
Láti Àlọ́pàjà ni sà.
Lórúkọ yín?
Ramat ni sà.
Tẹ́bẹ́ ti pè tẹ́lẹ̀?
Ẹ wá gbà mí lọ́wọ́ 08033. Má worry, nǹkan tó fẹ́ sì máa fún ẹ. Hello. Wàìsàn, kí ló dé? Kí lẹ fẹ́? Kí ló dé? Kí lẹ fẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ ṣe ń gbọ́ràn báyìí. Salamu alaikum. Wa alaikum salam. Kí lorúkọ yín láti bo?
Adéwálé.
Ẹ́?
Sá.
Kí lorúkọ yín láti bo?
Látọ̀fà, Ọ̀fà.
Ṣé sójà ni yín ni?
No sá, mo ní látọ̀fà, student ni mí sá.
Student lẹ lo camouflage sójà yìí?
No, ẹ̀gbọ́n mi, fọ́tò ẹ̀gbọ́n mi ni sá.
Àwọn ẹ̀gbọ́n mi ló ní.
Ẹ̀gbọ́n mi ló ní fọ́tò yẹn sá.
Ẹ̀yẹn dá o. Ẹ̀rù tí ń bà mí pé kí sójà má wà kó wa o.
No, sójà ò lè kó yín sá o, ẹ̀gbọ́n mi ni sá o.
Tẹ́tẹ́ bá ti gbẹ̀bùn kan má lọ kó bàtà lé ọ̀wá o.
No, a lè kó kẹ̀kẹ́ wá sá.
Kí lẹ porúkọ yín láti bo?
Láti Ọ̀fà ní sá, orúkọ mi ni Rọ̀kíb Adédèjì Adéwálé.
Ọ̀fà. Orúkọ yín ni?
Rọ̀kíb Adédèjì Adéwálé.
Rọ̀kíb Adédèjì Adéwálé. Now, Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Bẹ́ẹ̀ni sà. Sá.
Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Mò ń wò yín ní Facebook, mò ń wò yín ní YouTube sá.
Méjèèjì papọ̀?
Bẹ́ẹ̀ni sá.
Èwo lẹ wá follow wa nú ẹ̀? Ṣé ẹ subscribe wa lórí YouTube àbẹ follow wa lórí Facebook? Hello? Ah.
Ọ̀rọ̀ Adédèjì, hello sà.
Ṣé ẹ follow wa lórí Facebook àbẹ subscribe wa lórí YouTube?
Mo follow yín ní Facebook, mo ti follow yín ní YouTube sà.
Báwo lẹ ṣe follow wa YouTube?
Sá.
Kí lẹ fi follow wa YouTube?
Adédèjì Rọ̀kíb Adéwálé.
No, báwo lẹ ṣe follow wa ni mò ń sọ. Ṣé wíwò tẹ́ ń wò wá?
Mo ṣe follow yín ní.
Àní ṣé wíwò tẹ́ ń wò wá yẹn lẹ fi follow wa?
Sá, Facebook mo ti ń wò yín láàárọ̀ yìí sà.
Báwo lẹ ṣe follow wa Facebook? Àwọn tí wọ́n ń pè wọlé yìí, máa block gbogbo nọ́mbà yìí ni, ẹ má worry. Mo ń gbọ́ ti yín jàre.
Hello sà.
Hello sà.
Mo ń gbọ́ yín sà.
Ẹ lẹ́ follow wa lórí Facebook, kí lẹ tẹ̀ tẹ́ fi follow wa?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ ṣe follow wa?
Mo tẹ follow ní.
Ọ̀hún tí mo fẹ́ gbọ́ gan nìyẹn. 08097. Máa block nọ́mbà yín sìn because ẹ̀ ń pe nọ́mbà yìí wọlé. Kí lẹ fẹ́ o? Kí lẹ fẹ́? Láyéláyé yín ẹ má pe nọ́mbà yìí mọ́. Mo sọ fún yín pé kẹ́ ẹ má pe nọ́mbà yìí wọlé mọ́. Mo ń gbọ́ ti yín jàre, brọ́dà mi. Hello.
Mo ń gbọ́ yín, mo ní mo fẹ́ dáhùn béèrè ní sà.
Ìbéèrè àkọ́kọ́ rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé tá a bá lọ sí Yid, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Láti ilé wa tá a máa fi dé Eid, kí ni wọ́n ní ká máa sọ?
A máa sọ pé Allahu Akbar, Allahu Akbar, walillahil hamdu, Allahu Akbar kabira, Allahu Akbar kathira, Allahu Akbar wa asila, la ilaha illallah, adawa fàjúdà wa nasa abuda.
Àfà, àfà, ẹ má tí ì lọ jù bẹ́ẹ̀ kọ́, ẹ tún kà, ẹ má rush.
Sá.
Ẹ má rush sẹ̀, ẹ padà tún bẹ̀rẹ̀.
Okay sà.
Kí náà ní ká máa sọ?
Okay.
Ẹ. Let me block this man. Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Allahu Akbar, Allahu Akbar, ló yà.
Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah. Allahu Akbar, Allahu Akbar, walillahil hamdu.
Ṣé ẹ̀dọ́nà ẹ̀dọ́ ẹni sùúrù ẹni, ṣé ẹ ti lọ yídìrí ṣá?
Mo lọ yídìrí sá.
Ẹ lọ yídìrí. Ṣẹ́yìn máa lọ rojọ́ ní yídì ni?
Sá.
Ẹ máa ń lọ rojọ́ ní yídì ni?
Mi ò lọ rojọ́ o, mo máa ń ṣe àṣàrò ni.
Ẹ kí ló wá dé tẹ̀ wá mọ̀ immediately? Obìnrin ló dáhùn immediately fún wa yìí náà. Tẹ́ bá ń lọ yídì dédé, tẹ́ dẹ̀ máa ń lọ ṣe zikri yẹn ni, immediately ló yẹ kẹ́ ẹ ti gbà á. Ẹ́.
Mo gbọ́ yín sà.
Ìbéèrè kejì ni. Hello?
Hello sà.
Ó ń ṣe mí bíi kí n cut yín because ẹ̀ ń waste time wa, ẹ̀ serious pẹ̀lú nǹkan tá à ń bí yín.
Mo ń dá yín lóhùn.
Ìbéèrè kejì ni. Nọ́fìlà mélòó la máa yàn síwájú kí mọ́mù tó bẹ̀rẹ̀ sí ní ké kírun yídì fún wa? Tá a bá dé yídì, nọ́fìlà mélòó la máa yàn?
Àní yẹn nífìlà kankan sà, a kàn ṣàlàlá láti jókòó sí eré ìtẹ́, a máa ṣe àṣkár.
A jókòó sérí ìtẹ́ lábàá máa ṣàṣkár. Ìlú bo lẹ ti ń pè mí?
Bẹ́ẹ̀.
Ìlú wo lẹ ti ń pè mí?
Bẹ́ẹ̀. Ọ̀fà.
Ẹ́?
Ọ̀fà, Ọ̀fà.
Ọ̀fà, Ọ̀fà àbí Ṣakí? Ọ̀fà àbí Ṣakí?
Bẹ́ẹ̀.
Ṣakí lẹ ti ń pè mí?
Ọ̀fà. Ọmọ Ìbàràpá ní ìwọ́n mo lọ school lọ́fà.
Ok, ọmọ Ìbàràpá ni yín. Níbo ní Ìbàràpá ń bẹ̀?
Bẹ́ẹ̀.
Níbo ní Ìbàràpá?
Ayétẹ̀.
Ayétẹ̀ náà. Ọ̀rọ̀ yín ti yé mi báyìí. Ẹ ti gbà béèrè yẹn pé kò sí nọ́fìlà kankan tá a bá dé yídì. Now, ní yídì, Allahu Akbar mélòó ni wọ́n máa ṣe, tẹ̀gbìrì mélòó náà máa ṣe ní rákà àkọ́kọ́, mélòó náà máa ṣe ní rákà kejì?
Ní rákà àkọ́kọ́, wọ́n ṣe méje.
Rákà kejì ńkọ́?
Wọ́n ṣe méje.
Wọ́n ṣe méje rákà kejì náà. Ẹ́?
Wọ́n ṣe mẹ́rin kan, mẹ́rin.
Wọ́n ṣe mẹ́rin. Ẹ sà, ẹ gbà á. Ibi tẹ́lẹ̀ tí wáyọ̀ wù mí kí n fún yín lẹ́bùn bẹ́tẹ̀ ẹ gbà á.
Alákọ̀ọ́kọ́ wọ́n ṣe méje lálákọ̀ọ́kọ́ sà. Ẹlẹ́kejì wọ́n ṣe márùn-ún.
Ẹ̀dẹ̀ kọ́kọ́ ní mẹ́rin, méje, mẹ́ta. Kódà màá fún yín, màá fún yín. Ẹ jẹ́ kí n fẹ́ yín náà ní rice.
Ẹ ṣé gan sà.
Màá fún yín ní rice.
Ok sà.
Màá fún yín ní oyin láti Katra Honey, màá fún yín ní méjì.
Ok sà.
Màá fún yín ní epo.
Ok sà.
Màá fún yín ní tíì pẹ̀lú milk.
Thank you sir. Allahu Akbar.
Màá dẹ̀ fún yín sẹ̀mó kan sí.
Allahu Akbar.
Ó dá jẹ́ bá yín faṣọ ọdún kan sí. Salamu alaikum.
Allahu Akbar. Wa alaikum salam. Nígbà wo ni kí wá sà?
Ẹ lè wá látọ̀la, ẹ ti free.
Ọ̀la. Ok sà.
Salamu alaikum. Last caller, ibikíbi tó bá ti wọlé, last caller, anywhere tó bá ti wọlé, last caller. Ó dà pa àwọn èèyàn ready àti pè wọlé mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé lénìí, gbogbo yín náà ni ẹ ṣeun. Ẹ̀yin tí ẹ lè pè wọlé, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa ń pè sí orí 090, kò tí ẹ need lọ́la mọ nǹkan tá a ṣe, ẹ má worry. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ, gbogbo ẹ̀yin tẹ́ fún wa lẹ́bùn, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ. A dúpẹ́ lọ́wọ́ Katra Honey, a dúpẹ́ lọ́wọ́ Màmá Alájà Àmọ̀ó láti London. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ Masol Food láti ìlú Èkó. Gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ alájà wa Tauba Spices láti ìlú Ìwó. A dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn náà fún wa láwọn síbẹ̀ lóríṣiríṣi. Masol Food, tí ẹ bá béèrè fún, tẹ bá fẹ́, tẹ bá nídìí rice tó jẹ́ ọ̀fadà, ẹ fẹ́ fi ṣe party ni, ẹ fẹ́ fún yàn ni, àwọn ọ̀fadà tí wọn ò ní òkúta nínú rárá, wọ́n ní machine tí wọ́n fi ń yọ. Bákan náà ni wọ́n ní ìgbín, ìgbín lóríṣiríṣi, àwọn ìgbín tẹ́ lè yí láta. Ọdún ìtùnú àwẹ̀ ló tún ń bọ̀ yìí. Ẹ bá nídìí ìgbín tẹ́ lè yí láta tó jẹ́ pé ẹ kọ́kọ́ fi gbádùn náà lọ sí yídì láàárọ̀. Dandan ni ká jẹun láàárọ̀ ká tó lọ sí yídì, dandan ni.
So ìdí Adá nìkan là ní jẹun lọ. Ìdí fitiri a lè dandan ní ká jẹun lọ. So ẹ bá kó bí ẹ kọ̀ọ̀kan fẹ́, ẹ fẹ́ po tíì, ẹ fẹ́ dín ta rice tẹ́ fẹ́ jẹ lọ yídì láàárọ̀, ẹ ṣá pé Maso Food. Àwọn ìgbín aláta tẹ́ need, ìgbín tútù tẹ́ lè yí láta, wọ́n ń tà. Ìtọ́dẹ̀ tí bá yíyan náà, wọ́n tún ń tà bákan náà. Ẹ ń tẹ́ wàá fi sí ọbẹ̀ yẹn katra ẹ tẹ́ bá pé ẹ Tauba Spices, wọ́n ní lóríṣiríṣi. Jollof rice lẹ́fẹ́ sè, stew lẹ́fẹ́ sè, fried rice àtàwọn nǹkan míì. Ẹ fẹ́ bọ ẹran, níṣẹ́ kẹ́ máa lo àwọn kìnìún tó máa ń rún sí yẹn, ó ti yé yín, tó máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ kó domi yẹn. Eléyìí ìdé kọ̀ọ̀kan ni wọ́n fi ṣe ẹ̀hẹ́n tó máa mọ́bẹ̀ wa dùn. Bàbá lọ yìí náà rí i pé ó dùn. Bákan náà, dúpẹ́ lọ́wọ́ alájà wa Àmọ̀wò láti London. Wọ́n fún wa láṣọ, wọ́n fún wa ní Mímí instant noodles. Bó tẹ̀sí kò yẹ pé mímì náà bó ṣe pọ̀ tó àti fẹ́ẹ̀ ra tán fọ́mọ Nàìjíríà. Ẹ ṣeun o, àdúpẹ́ lọ́dọ̀ yín. Àti àdúpẹ́ lọ́wọ́ Bàbá Gbàgede Mọ̀ TV, àwọn náà tún fún wa ní oríṣiríṣi, àwọn náà ra gbogbo àwọn nǹkan yìí fún wa. Bákan náà ni pé oyin Katra honey, àdúpẹ́ lọ́wọ́ sísá wa tí wọ́n ń ṣe Katra honey látẹ̀kọ́, tí wọ́n fi oyin ránṣẹ́ sí wa. Kódà àwọn ò tún ṣe oyin nìkan, wọ́n tún bá wa customize ẹ̀ pàápàá, wọ́n tún customize ẹ̀ fún wa. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè, ẹ jẹ́ kó dọ̀là. Ẹ̀yin tẹ́ ẹ sì ready láti fún wa lẹ́bùn, ẹ wo nọ́mbà tó wà níwájú yín yìí, ẹ pè nọ́mbà yìí. Ẹ̀bùn tẹ́ ẹ bá fẹ́ fún wa, inshallah, á wàá gbà níbi tẹ́ ẹ bá ní ká wá. Jazakumullahu khair. Láyọ̀ o.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Hijra 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́run gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tí bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi tiẹ̀. Ramadan Kareem.